Báláwo bá jí àkìfà o. Kí akọ́pẹ̀lẹ̀ sọ́lẹ̀. Ìbà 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 ìbà.
Wọ́n ní kò ní tọwọ́ mi bàjẹ́, kò dẹ̀ ní tọwọ́ ẹ̀yin náà bàjẹ́. Àṣà àti ìṣe wa kò ní tọ́ sí ṣòfò. Mo tún fẹ́ ṣe àfihàn àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan nínú ilé lọ́jọ́ tòní. Ẹ kí káàbọ̀ pẹ̀lú mi, Mr. Benedict Ayọ̀ọ́lá, ìjọba mẹ́pa àti ẹ̀fún àwọn ni wọ́n wà lẹ́yìn. Ah ah. Ọmọ Yorùbá àtàtà láti Ògbómọ̀ṣọ́. Ṣé ẹ ti mú kọ́yọ́gán lẹ́nìí? Ẹ ti mú kọ́yọ́gán? Ó dẹ́ bá ń bu díẹ̀. Lẹ́gbẹ̀ẹ́ wọn náà, mo fẹ́ ṣe àfihàn bàbá Kàmá láti Ìlọrin Àfọ̀njá. Ṣé mo gẹ̀ẹ́tì ẹ̀? Ẹ káàbọ̀ sáàrin wa. Àwọn ni wọ́n múnú wa dùn, they are our social media influencers. A dẹ̀ ti wọ́n ọ̀nà láti ẹ̀ ti ní pé àà ó di dandan, ẹ gbúdọ̀ bá wa ṣe náà ni. A dẹ̀ tẹ̀ ti bá wa ṣe tipẹ́tipẹ́. Tẹ́ bá wo iwájú wọn náà, níwájú wọn a ní bàbá Aládò. Ẹ bá mi pàṣẹ fún bàbá Aládò náà níwájú. Ẹ dìde, ẹ bá rí yìí, bàbá Aládò rí yẹn. Bàbá Aládò máa ń da gbogbo wọn ní gbogbo ilẹ̀ káàkiri lórí Facebook báyìí. Àbí ṣé kí n bẹ? Ẹ má jẹ́ bẹ, mi ò tiẹ̀ ní bẹ. Lẹ́gbẹ̀ẹ́ bàbá Aládò, ẹ kí káàbọ̀ pẹ̀lú mi, Haji Slender. Ẹ tẹ bá wò wọ́n, ẹ máa rí pé young boy ni wọ́n, bọ́tọ́ bá ti paradà, wọ́n máa di arúgbó tán pátápátá ni. Ẹ kí káàbọ̀ pẹ̀lú mi, bàbá Aláríyá. Ìjọba mi pa àtẹwọ́ fún bàbá Aláríyá. And also níwájú mi báyìí, ẹ kí káàbọ̀ pẹ̀lú mi pẹ̀lú àtẹ́wọ́ tó rinlẹ̀, ọ̀rẹ́ bàbá wa nílẹ̀ láti wá síbí báyìí lọ́jọ́ tòní. Ẹ kí káàbọ̀ Alhaji Adébáyọ̀ Fatai Adex. Ẹ bá mi pa àtẹ́wọ́ fún wọn. Ẹ káàbọ̀ sà, ẹ kú jókòó, ẹ ṣeun gan. Ẹ bàbá wa tí mò ń sọ náà, bó ti ẹ pé wọn ò sí, màá fẹ́ sọ ẹ ó kan àbí méjì nípa wọn, pàápàá jùlọ nǹkan tó ti ṣe níṣẹ́jú tèmi, tẹnu mi gbà, tẹnu mi lè sọ, màá fẹ́ sọ. Ṣùgbọ́n kó tó ní pé bàbá wa náà wọlé náà, we want to unveil the logo for this TV reality show. Unveiling of the TV reality show òun ni a fẹ́ mú gbọ́ báyìí báyìí báyìí.
Ok, alẹ́ kan sí mo kí gbogbo àwọn àgbàlagbà tó jókòó. Mo fẹ́ explain logo yìí ní ìwọ̀nba ọpọlọ tí Ọlọ́run fún wa tá a fi rò tá a fi gbé kalẹ̀. Ilé gangan ní ilé tẹ́ rí yẹn, ẹ ṣáà ní tẹ́ ẹ bá kọ́lé tán tí ó fi òrùlé sí i. Ẹ rí àwọn èèyàn nínú rẹ̀ pẹ̀lú orí kókòkó, àwọn housemates yẹn, àwọn tí wọ́n kópa nínú ilé ńlá. Ní apá àlàáfíà mi bí a rí gbogbo microphone, ìyẹn ló ń pè nǹkan tó ń ṣe sí ọwọ́ aráyé, sí gbogbo ayé. A rí ìlù lápá bíi, òun ló sọ fún wa pé ìlú dà pé ìlù Ògìdìgbò ni nígbà wo yìí, ìlù Ògìdìgbò ni tó ó fi hàn pé níta fẹ́ ṣe nínú ọlọ́gbọ́n níjọ ọ̀rọ̀ lẹ́mọ̀, níta fẹ́ ṣe nínú bí ó ti ṣe pẹ̀lú àṣà wa, ó ní ṣe pẹ̀lú sàlẹ̀ ilé àwọn tó kópa nínú ẹ̀, nǹkan tí wọ́n ṣe. Ẹ pàtẹ́wọ́ fún wa. Mo rò pé mo ti ẹ̀sìn ẹ̀dẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin nínú ìyẹn máa bèrè question tó bá yá o, kò tí ì tà sí.
Àfihàn logo ilé ńlá ni wọ́n rí àti obìnrin láti ọmọ ọdún 18 àbí 18 to 35 àbí 45. Ẹ ti kọjá mi, wọ́n lè gbà mí sílé yẹn. Kó má ṣe ẹgbẹ́ mo ṣẹlẹ̀ lọ́dà lérú. Ọ̀dà bẹ́ẹ̀. So from age 18 to 35, àwọn ni wọ́n máa wà nílé ńlá, lọ́kùnrin lóbìnrin. Èyí.
Wá jẹ́ àkọ́kọ́ nítorí pé a mọ̀ pé Yorùbá lóòótọ́ a ní àṣà, a dẹ̀ ní ìṣe tá a dẹ̀ máa fi hàn, nítorí pé gbogbo àwọn èèyàn máa máa wò wá nílé báyìí ni kedere. A dẹ̀ gbọ́dọ̀ ká fi ìwà ọmọlúwàbí tí ń bẹ nínú Yorùbá ká fi hàn nínú ètò yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn reality show tá a máa ń wò, ìmí ò ṣe àfihàn nǹkan tó dáa gẹ́gẹ́ bí èèyàn, ká má tẹ̀sí sọ ẹ̀yà kankan, ká má fi lè bá èèyàn lè yí. Ìmí ẹ wò bàbá láì ṣe ẹran lẹ́sìn kíra yín mọ́lẹ̀ láì tí ẹ sì àà Yorùbá ò fẹ́rù ẹ̀, àní rí gbogbo orú àwọn nǹkan báyìí nínú bí. Ṣùgbọ́n ó máa ń dàbí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbà nǹkan táwọn èèyàn fẹ́ rí nìyẹn, ó tì o, nítorí pé nǹkan tẹ́ ẹ fi hàn wọ́n nìyẹn. Nínú ilé ńlá, ọ̀pọ̀lọpọ̀ wa àjù Èkó sí Ìbàdàn àti ẹ̀rí ibi tó ti ń lu ìlú ká gbọ́ ẹlòmíì ò gbọ́ ìlú. Nígbà tí wáìdà bí lùlù ń bì báyìí, oríṣiríṣi nǹkan ló ń fi bàtà tí wọ́n fi ń sọ. A kàn wò pé bí ti dún àti ráwọn obìnrin tí wọ́n rè bí kérékérékéré. Ìdí àwọn ọ̀túnmọ̀ ìlú tí wọ́n lù yìí, kí ni Yorùbá ń sọ, kí ni àwọn onílù ń sọ pẹ̀lú ìlú yìí, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ máa rí ẹlòmíì ó wà nínú ilé rẹ̀, ọmọ àyàn ni bàbá rẹ̀ fẹ́ pè é pé máa bọ̀ súré tètè máa bọ̀ lé, ìlú ló máa lù tí a sì dé. Bàbá mi pè mí, bàbá mi pè mí, àbá ìgbọ́dọ̀ pè sí orí ẹ̀rọ wọn ni wọ́n pè wọ́n pè mí, ìlú ló fi pè mí, nítorí pé àjọṣepọ̀ wà láàrin òun àti ìlú. Ọmọlé àyàn ni àyágánú ni ó gbúdọ̀ gbọ́ jẹ́ ti Yorùbá, àdẹ̀lẹ̀ explain ẹ̀. Ṣùgbọ́n tó ìbò bá wà nínú toilet ẹ̀ tó pe láti Nàìjíríà, tó pe Afghanistan lọ́sọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ tó sì sọ tọ́dà, "My father just called me." Yes, gbogbo alárí orí fóònù lọ́pẹ́ ẹ̀ sí, ìyẹn ò kì í ṣe ogun. Ṣùgbọ́n gbogbo orú àkọ́ báyìí náà la máa máa rí nínú ilé ńlá. Wọ́n ní ìlú Ògìdìgbò ọlọ́gbọ́n níjó, àwọn ọ̀mọ̀ràn náà ni ó mọ̀ díẹ̀. Ẹ kíkà bọ̀ pẹ̀lú mi o, ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì, Súlì Ọ̀dẹ́bùnmi, bá mi pàtẹ́wọ́ fún ayọ̀ ọ̀rẹ́ mi náà já pé áá kí ló dé àṣà. Ẹ bá mi kí káàbọ̀ Bíbélìjà, ẹ bá mi pàtẹ́wọ́ fún. You're welcome. And also I'm going to call on all our social media influencers. I'm going to call them one after the other. Mo mọ̀ pé wọ́n máa ní ọ̀kan tàbí méjì láti bá wa sọ. Ẹni alákọ̀ọ́kọ́ tí màá kọ́kọ́ pè pẹ̀lú àtẹ́wọ́ tó rinlẹ̀, Bàbá Kàmọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn bí wọ́n ṣe ń bọ̀ níwájú. Mo fẹ́ kí bàbá Aládùn náà máa gbáradì, lẹ́yìn náà bàbá Aláríyá. Ẹ jẹ́ bàbá mi pàtẹ́wọ́ fún ọ, ọkùnrin lẹ́gẹ́lẹ́gẹ́ tí ń da gbogbo orí social media láàmú ẹ̀ tó ń ṣe ní ilẹ̀ ẹ̀dá láàmú pọ̀.
Ẹ káàsán, ẹ jẹ́ ń yọ̀gò odó ọ̀nà mi. Ẹ káàsán, ẹ káàsán. Ẹ a kí ẹ̀yin bàbá wa àti ẹ̀yin màmá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa náà tí ẹ wà ní orí ìjókòó. Inú wa dùn lónìí láti wà ní ibi bí ètò tí ẹ gbé kalẹ̀ yìí, àwọn ọ̀dọ́ ni ẹ gbé kalẹ̀ fún. Inú wa sì dùn. Nítòótọ́ àṣà wa ti ń parẹ́. Nǹkan míì bẹ tó yẹ kí á mọ̀, but àwọn òbí mi bẹ jẹ́ pé wọ́n busy tí wọn ò ráyè láti kọ́ àwa tí a jẹ́ ọ̀dọ́. Ètò tí ẹ gbé kalẹ̀ yìí yóò jẹ́ àǹfààní ńláńlá fún àwa ọ̀dọ́ ìsìn. Yóò sì tún jẹ́ opportunity fún wa láti béèrè àwọn nǹkan míì. Kí nìdí tí nǹkan mi yìí fi rí báyìí? Kí nìdí tí eléyìí fi ṣe báyìí? Kí nìdí tí a fi ṣe báyìí nílẹ̀ Yorùbá? So a dúpẹ́ ní ọwọ́ yín tí ẹ jẹ́ kí àṣà ò parẹ́. Eléyìí tí ẹ wá ṣe yìí náà, ẹ fi ń wú àwa náà lórí ni láti fi Jẹ́ kí àṣà wa kó má parẹ́, torí ẹ ti la ọ̀nà fún wa pé kí àṣà má parẹ́. A dúpẹ́ ní ọwọ́ yín. Àti kékeré náà ni a tún wò yín, a tún dàgbà tán, a tún wò yín. Àlàáfíà tí Ọlọ́run fún yín tí ẹ fi wà nísín, ọgbọ́n tí Ọlọ́run fún yín tẹ́ fi wà nísín, òye tí Ọlọ́run fún yín tẹ́ fi wà nísín, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ yín. Ọlọ́run á jẹ́ kí ẹ pẹ́ fún wa. Ẹ ikọ́ tí ẹ rò lórí ètò yìí, Ọlọ́run á gbà fún yín, á jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun gan sà.
Ẹ tí lè lọ bá kà mọ́.
Ẹ sà.
Ọkùnrin kan náà wà tó náà sanra dáadáa bíi ti báyìí.
Ẹ kò sí tí mo fẹ́ máa ṣe lójà gbogbo àwọn eléyìí
Ẹ̀yin méjèèjì náà lè kí n tó pé.
Ẹ gbogbo àwọn eléyìí àwọn junior wa ni ojú bá.
Èmi náà bá àwọn bàbá bàbá yẹ ọmọdé yín náà ni wọ́n. Ẹ wọ́n pé bàbá láyé, ẹ jẹ́ káwọn bàbá láyé náà máa bọ̀.
Kí mo fẹ́ máa ṣe wájú Rasaki?
Ẹ jẹ́
Gbogbo táwa ń ṣe nísìnyí, Rasaki ti ṣe kọjá.
Rasaki àwọn méjì wọ̀ ní jẹ́ Rasaki lórí ẹ̀.
Arúgbó láti 90. Bàbá yìí náà ná dára o. Kí ẹ lè gbàgbé táwọn ọlọ́pàá bá rí yín, kò yẹ kán jẹ́ ẹ máa fi kò yẹ kán jẹ́ ẹ máa lọ. Tẹ́ ẹ rántí sí ọ̀ tẹ́ ẹ sọ ọlọ́pàá tẹ́ ẹ dá gbogbo òlú. Sá bàbá 70 ó sáà rántí pé ẹ da ìlú rú náà fíìmù, ẹ da ìlú rú náà fíìmù. Gbogbo ìgbà náà làwa náà ti wò ìlànà ògbọ́n hàn bí bàbá ìfẹ́ kan sí. Nítòótọ́ èmi tí mo sọ̀rọ̀ tán nísìnyí, Ìlọrin mo ti wá, ní ilé máa bá wọn tí wọn ò ní airport máa bá wọn du stage. Àwa táwa ní international airport, tá a bá fi jura wa lọ ní a máa fi ara wa. So àwa ní.
Ọ̀ṣun lọ ń ta iṣẹ́ àbíbó padà wá.
Kí ló sọ?
Sokoti, ìlú wo láti bẹ̀rẹ̀ audition? Láti máa sa àwọn ọmọ sínú ilé. Níbo láti bẹ̀rẹ̀ mo béèrè tẹ́lẹ̀ bá fẹ́ kílé láwùjọ lé kékeré o. Ọ̀ṣun láti bẹ̀rẹ̀ àtẹ́kùn àbáṣe Ògún.
Àṣẹ ti bá tó tó mọ̀.
Pàtẹ́wọ́ fún bàbá yẹn bá pàtẹ́wọ́.
Ẹ pàtẹ́wọ̀ ètò ọmọ ètò sọ fún ọ.
Ẹ ok.
Stéètì kan tí wọ́n pa stéètì mi pọ̀ sí audition fún wa, Ìlọrin ni wọ́n kó àwọn Kogi wá bá wa. Bẹ́ẹ̀.
Wọ́n kó Kogi wá bá yín.
Bá wa sọ audition fún wa.
Ẹ̀gbọ́n ṣé bá ṣe fẹ́ ṣe nù.
Kogi jìnnà, àwọn oníbọn ńlá ńlá sì ń bẹ lójú ọ̀nà.
Ẹ tó ṣẹlẹ̀ ni pé à ń kó Èkìtì náà wà sọ́sùn, Ọ̀ṣun bọ́ sí mídù. Bẹ́ẹ̀ bá fẹ́ kọjá pé bẹ́ẹ̀ bá ń lọ ọ̀nà Oǹdó nǹkan, bẹ́ẹ̀ bá fẹ́ kọjá báwọn tí ń yìnbọn kòbàkòbà wọ́n dá ẹ lọ́nà.
Ẹ tún dá wọn bọ̀.
Ẹ̀dá wọn irun náà máa bọ̀ sọ́tún mú kí gbogbo ẹ̀yà àgbààgbà tẹ wà ń jòkó.
By road lẹ́wàá lọ sọ́sùn, ẹ lè gbé.
Adákùndàlẹ́ mo kí yín lẹ́ẹ̀kan sí i, mo kí àwọn Gbóyèga Làwálì báyìí ni bẹ́ẹ̀ ni, àmọ́ báyìí ni àwa wà tá àti ń gbọ́ wọn. Ọlọ́run má jà fẹnu kọ. Mo kí yín dáadáa o. Ọ̀nà mi yóò ní parun o, àárín yín pẹ́ láti Ọlọ́run. Mo tún kí mo máa fẹ́ràn ọkùnrin púpọ̀ o. Gbà lọ, gbà lọ, gbà lọ dáadáa. Tálẹ́ǹtì rèé ẹ bá ń padà wọ́n kó lò pa gbogbo. Ṣé wọn náà lọ lílá? You looking young. Ọ̀nà lílá ẹ̀rọ àti bàbá tiẹ̀ ẹ̀kọ́ sọ́tọ̀ ni. Ẹ má jọ wọn bá wọn èwe wọ inú lílá. Dákun, ọmọdé ní tí ń sarúgbó bọ̀. Bàbá kọ́mẹ́dì kò ní bàjẹ́ fún yín. Àárẹ̀ ẹ̀yìn náà pẹ́ o. Ewele bàbá àgbàlagbà iná mẹ́tọ̀ láti máa rí ẹ̀yin bàbá yìí lọ́pọ̀ o. Ṣòkòtì rèé. Ẹ̀ fíìmù ọláyà ipò kan ló ti ṣe ọ̀gá àwọn Boko Haram. Bí tẹ́mọ̀ parọ́ ni nínú bí ìjà ìsìn kan báyìí ní fíìmù ọ̀hún. Ọ̀hún báwa ṣe fún báyìí ní ìsìn lọ́dún gbẹrun kan ní o. Má jẹ́ wọ́n wá máa mú ọ sí àwọn ti sìn o. Oúnjẹ wọn díẹ̀ díẹ̀ o. Lákòókò rèé.
Mo jọ wọn.
Níbi àwọn èyí ṣètò lèdè láyé, ọyọ wọn ti foyè bíi mẹ́fà dá ọlọ́lá náà Ìbàdàn yìí nìkan.
Nínú
Nínú Ìbàdàn yìí nìkan, ó yẹ wọ́n ti fún lóyè bíi mẹ́fà. Kí wọ́n á tó pọ̀ lórí tébù yìí, ìbéèrè tèmi rè, ẹ ti sọ gbogbo tí èròǹgbà tẹ fi gbé ilé ńlá kalẹ̀, a sì ti béèrè ọdísàn. Níbo gan ni ilé ńlá ẹ̀ wà? Àbí kò tí ì tákòókò tẹ́ sọ fún wa ibi tí ilé ńlá wà?
Ẹ̀ á sọ fún yín later, nítorí pé ṣé ẹ mọ àìrú àsìkò tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la gbọ́dọ̀ fi pamọ́.
Ẹ pè é. Bẹ́ẹ̀ ni.
Kódà ní stéètì kọ̀ọ̀kan, ibi tí a ti lọ máa ṣe Ìfagagbága tá a fi mú àwọn tó bá yege níbẹ̀.
Yóò yege ẹ̀ tí ní pariwo rẹ̀ fáyé torí bílù ṣe rí.
Nígbà tá a bá ti wá gbáradì tán, àwọn ní káwọn yẹn.
Ẹ bá pàtẹ́wọ́ fún wa, ẹ bá pàtẹ́wọ́ fún wa. Inú ilé ìwò pè ní security reasons tó ti gbọ́ o.
Mo ti gbọ́.
Torí ọ̀rọ̀ ọ̀dọ́ ti yàn bó ti rí.
Ọ̀nà ọ̀dọ́ yín kò lọ́nà ọ̀dọ́ yín.
Ìbéèrè kejì rèé fún àwọn táwọn lọ nù lé ńlá tá a sì lo 45 days.
Ọmọ ọdún mélòó ni?
Sáwà. Kí máa ní
A lè lẹ̀ pé 20 ni.
Ẹ pé báyìí pé 21. Fún àwa tá a lọ nù lé ńlá, ọkùnrin sọ lẹ́ẹ̀kan, ó ní àwọn irú àwọn ètò báyìí tá a máa ń wò bí kí wọ́n máa kira wọn mọ́lẹ̀ máa ṣe lọ. Nígbà tó máa ní pé onípa ìjọba Yorùbá àní lè kira mọ́lẹ̀ lórí ètò yìí.
Ẹ ní lè ṣe yẹn. Ẹ má bínú, ẹ ní lè ṣe yẹn.
A lè tètè náà. Kí lọ bá tẹ̀lé yẹn?
Ó lè kíra yín.
A lè kíra.
Lẹ́yìn ètò, ara àwọn ẹ̀yìn ètò náà sọ̀rọ̀.
Nígbà àdìpọ̀ olùdá ti wọlé oníjàsẹ́jọ́ wòra wọn, ọkàn yín méjèèjì ò ní balẹ̀. Èròǹgbà yín ni pé ẹ bá
Ẹ wọlé.
Kò sáyé lé lágbàáyé méjèèjì, ó sì kù béèrè kan o. Bí n bá wá fi gbogbo ọjọ́ ayé mi jókòó sínú ilé fún 45 days tí mo sì pa òfin ilé mọ́ tí ì sì já. Àbí mọ̀sábà pàwọn nǹkan kan ní ọmọ já àyàn nù ilé ńlá tí ó fi padà sí family house wọn. Káwá ní ìwà àjá fún 45 days. Ṣé ẹ sì lè bẹ́ẹ̀ tí ń jẹ báyìí ní ìsìn kí n lè máa bọ̀ yá màá gba?
Tó o bá ṣe ipò kẹta.
Ok.
5 million.
₦5 million.
Ẹ bá já wọn máìkì kan.
5 million.
Tó o bá gbé ipò kẹta, ó gba 5 million. Tó o bá gbé ipò kejì, ó gba 10 million. Tó o bá gbé ipò kẹta, ó gba 25 million.
Ipò kìíní.
Pẹ̀lú lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ tí ipò kìíní àmì tó bá ipò kìíní 25 million pẹ̀lú lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ tí àwọn sponsor bá tún ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún bàbá rẹ̀. Àmọ́ bórílẹ̀-èdè ṣe wá rí ta lẹ lò pẹ̀lú gbogbo owó tẹ̀ pé àní ta lẹ lò.
Sí láàrin wọn.
Ẹ ta lẹ fi dóògùn owó láàrin yín.
Ẹ ṣe àlò ẹnì kankan. Àwọn àgbààgbà kan tí Ọlọ́run gbé ga nílẹ̀ Yorùbá ni wọ́n sọ pé àwọn fẹ́ gbé àṣà lárugẹ. Pé gbogbo ohun tí wọn ò mọ̀ pé Yorùbá lè ṣe, àwọn fẹ́ fi ayé pé Yorùbá lè ṣe jù bẹ́ẹ̀. So àwọn ni wọ́n wà lẹ́yìn àwa. Àwa èrò mi lásán làwa lórí omi, Olúwa wà nísàlẹ̀ odò. Ẹ ṣe gan.
Ẹ tó bá ń pàtẹ́wọ́ fún ẹ lẹ́ẹ̀kan tí dábàá wá ní sọ pé ẹjọ́ mi ń pọ̀ o, dábàá ní sọ pé ẹjọ́ mi ń pọ̀.
Àṣọ bẹ́ẹ̀.
So ṣé táwọn wá ń gbìyànjú àti sọ ni pé ẹni àwọn tí ń lùlù fún yín gangan wọ́n bẹ ní abẹ. So lẹ́yìn àwọn tí ń lùlù fún yín, ẹ fẹ́ ká lòmí ò lùlù fún yín máa ṣe ó ti tó yín.
Ẹ fẹ́ kẹ́lòmí ò lù.
Ẹ fẹ́ kí àbóyá mọ̀ ń ta rọ́ọ̀bù ní ọmọ wa wò pé ẹ bá ń polówó kinní mi yóò lórí ṣé àyè wà fún gbogbo ẹ̀.
Ojú òní tì yín.
Ẹ dáhùn.
Ìyẹn tí mo sọ lẹ́ẹ̀kan wípé gbogbo àwọn olùgbọ̀wọ́, àwọn olùpolówó ọjà, ṣé ẹ mọ̀ pé ibi tí ó bá lò tí gbogbo ayé ranjú mọ́ bẹ́ẹ̀ yẹn, kálukú fẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan báyìí lòun ń tà, àdé ní í ṣe níṣe tó gara.
Ẹ̀ka ẹ ti fi gbogbo nǹkan sí i. Ó wá kú kéde kan, ṣé obì ò ní wọlé ni?
Ṣé òsì lójú obìnrin?
Orí obìnrin kò
Ee, lórí obìnrin kankan bẹ̀.
Obìnrin wà lórí lógò yẹn.
wégele ni, kò wégele.
Ó dà. Èwo dà láàrin wọn?
Wọ́n ló bá tù yẹn látọ̀dọ̀ ẹ̀.
Nọ́mbà 2, ẹ bá wé gèlè fún un.
Ẹ̀ ìpàkọ́ obìnrin nìyẹn.
Ẹ bá wé gèlè fún orí ọ̀hún.
Ẹsẹ̀ wo bàbá aláìyá ló kọ tèmi ẹjẹ́ lọ jókòó tèmi o.
Àbíkẹ́ ẹ bá wa fi sùkù sí lórí sùkú.
Ọ̀dà ọ̀dà.
Ẹsẹ̀ wo.
Ọ̀dà.
Ẹ bá mi pàṣẹ fún Bàtàmọ́ àti bàbá Láríyá bí wọ́n ṣe lọ́ọ́ fi kalẹ̀ sí i. Kó tó ní pé bàbá pe bàbá Aládò, mo sọ̀rọ̀ nípa bàbá Dr. Jẹ́bọ̀dé for the love of culture. Ìfẹ́ tí wọ́n ní sí àṣà àti ìṣe Yorùbá òun ló gbé wọn wá sí ìbàlẹ̀. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹlẹ́ẹ̀kejì wípé bí oṣù bíi mélòó kan sẹ́yìn, single handedly ni bàbá ṣe olùgbọ̀wọ́ stage play títí ìjọba mi pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí i. Wọn ò wá wá sí ìbàyí lásán, wọ́n tún mú ọ̀rẹ́ wọn dání tó tún Ìfẹ́ sí àṣà àti ìṣe Yorùbá, àwọn náà ni Alhaji Fatai Adébáyọ̀ Ahmed. Ìjọba ìjọba àti ọkọ̀ wọn náà. Ẹ ṣeun gan. Àwọn nọ́tìsì ní ìdìbò ìjà mi lè sọ̀rọ̀ àgùntàn kọ́.
Ẹ ká sọ wọ́n nílé ńlá ló ń pè ní. Bàbá bàbá tẹ̀ wà lórí ìjókòó tí n bá ní mọ̀ dákọ̀, ààyè ò ní gbà mí lọ títí. Mo kí yín, adẹ̀dúpẹ́ páàrin yín bá ìṣe Yorùbá, àṣà Yorùbá tẹ̀ ń gbé lárugẹ kò ní bàjẹ́ o, kò ní bàjẹ́ o. Bọ̀ wọ́n ní pé kò ní sí àǹkì obìnrin mọ́lẹ̀ nílé ńlá, bọ̀ àwọn wò ó pé káwa bá yín fi tiwa kùn, ṣé a lè gbogbo nínú ilé ńlá?
Àtẹ̀lé kò ní sí kò ní lé ńlá.
Bàbá mi, bàbá fọ́kòkò, mo kí àgbà yóò dalẹ̀ o. Sokoti, àgbà yóò dalẹ̀ o. Òjò bá gbogbo adẹ́rùbọ̀kọ̀ ewele orúkọ bàbá yìí ò ní parẹ́ láyé sá. Nígbà tó yẹ Ọlámìdé tún pé lónìí ewele ewele ápù táwọn ọmọ yìí bá ní ẹsẹ̀ yín jọ́ọ̀dì lórí yín lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ti dáhùn nínú rẹ̀ torí tọ́. Frankly ni màá sọ ọ̀kan tèmi fẹ́ sọ, òótọ́rọ̀ là á gbé dání. Ilé ńlá, Ọlọ́run máa promote ẹ̀ ju bá a ṣe lérò lọ. Bọ́ ọmọ táyé bá bí láyé ń pọ̀n tó ṣe bí òwe níwájú ẹ̀yin bàbá o. Bẹ́yìn ṣe lu ayé ó yàtọ̀ síbi tí wọ́n gbé sí ní ìsinyìí. Ẹni tí ó bá wá lè study bí social media ṣe rí, tó study táwọn èèyàn fẹ́, ẹ yóò fẹ́ ṣe tó dáa, ẹ mọ̀ present tó dáa pé kó jẹ́ tẹ̀wọ́gbà. Ẹ lo gbogbo effort láti gba kámẹ́rà ìgbé òkè ẹ̀yà ṣiṣẹ́ tó máa kọ́ wọn lọ́gbọ́n wọn ní wò ó. Ìwọ́n jẹ́ mú fọ̀ ní sìkì ewele ayé ìyá ò ní dáa, èmi bọ́ ní oúnjẹ òsanwó mi. Nǹkan tí mi ò fowó ṣe tí ẹ̀yin 1 million tẹ̀ ń sáré ṣí ẹ̀ rẹ̀. Ṣé mo gbogbo nǹkan yẹn kò wà encourage ni. Nígbà tó bá lọ yá owó nápò almost 2 million tí mo fi ya ṣẹ́kẹ́ wò, mo jó káàkiri ọjà, kò síbi tí ń jòdè, 82,000 views. Wọ́n nítorí pé mo tún lókọ díẹ̀ ni. Ẹ̀yin bàbá yìí, ẹ kú iṣẹ́ o, Ọlọ́run ní jí ó bàjẹ́ o. Àwa náà ń ṣe ọmọ búburú bọ̀, ibi tá a bá ayé ni a dẹ̀ lówó, a ní family tó lè promote wa, torí ẹ̀ làwọn náà ṣe ń fi wèrè wo wèrè. Ṣùgbọ́n àgbàlagbà lẹ́yìn, ẹ̀ gbọ́dọ̀ ṣe kí ló bá yìí wá. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ò gbọ́dọ̀ ṣe kí ló wá wá ìdé ó wà pálá alẹ́ rẹ̀ sí èsì kó ti ń ya wèrè ní táwa ń dán wò, ẹ̀yin ò gbọ́dọ̀ dán wò ẹ̀wò. So kò ní bàjẹ́, ilé ńlá yóò tà. Ẹ bàbá mi Gbóyèga Làwà, ẹjọ́ tẹ̀lé ẹ bá ń pàtẹ́wọ́ fún bàbá yẹn. Mo ní pé ẹ̀kọ́ pọ̀ lára yín, ẹ̀kọ́ pọ̀ lára yín, torí ẹ̀ náà ni Ọlọ́run fi ní gbàyìn kúrò lọ́wọ́ wa. Bàbá yẹn ṣe nǹkan tí yóò dùn mọ́ mi nú lórí ọ̀rọ̀ Skelebe. Gbogbo ọ̀gá tó bá wà níbí náà, kó fi ti bàbá yẹn ṣàríkọ́gbọ́n lórí ìmọ̀ owó wọ́mọ̀ nǹkan tó yẹ kó lọ síta kó náà lọ sóríire. Ẹ wo ọmọ Skelebe pé nǹkan tó dáa ni, ẹ àfi èmi nìkan, èmi nìkan ni kó máa wúlò fún. Ọmọ yẹn sì lọ sí ọ̀dọ̀ Oríyọmí, ó sì sóríire bọ̀. Ó wá jẹ́ wúrí fún mi pé tí àwọn ọ̀gá bá lè máa ṣe bẹ́ẹ̀ yẹn pé mo yọ̀ǹdẹ̀ lọ sóríire wá, bàbá kò ní bàjẹ́ fún yín o. Lójú ẹ̀mí yín, nǹkan yín tó ń mí kò ní bàjẹ́, èyí tí ó mí kò ní bàjẹ́. Ẹ̀kọ́ ní gbogbo ẹ̀yin tẹ́ dúró yìí lẹ jẹ́ fún wa. Kò sí báyìí fẹ́ ṣe torí òní mi àìmọye gbàǹsogo tí wọ́n ń pè mí pé ọmọ mi aládò, ṣe jẹ́jẹ́ lórí pàwọn kọ, ṣe jẹ́jẹ́ lórí pọ̀ ń fa wàhálà, ṣe jẹ́jẹ́, kò ní bàjẹ́. Bàbá fọ́kòkò ẹ̀ òjò pàgbogbo indọ́sírì lẹ́kọ̀ọ́ wọn bí ọ̀dà ó wà kẹ́kọ̀ọ́ kọ́ ni. Ó sunkún padà lè yá rẹ tó bá wá jẹ́ pé iṣẹ́ tíátà wú ọ̀ ó wà. Làwọn máa ń sùn kò ní bàjẹ́, ẹ̀yẹ ń ṣe débi pé ẹ̀yẹ ò bàjẹ́. Ẹ̀yẹ bá ń pàtẹ́wọ́ fún gbogbo àwọn ọ̀gá lọ́gàá yìí. Ẹ̀ táyé òye ò ní bàjẹ́ tó ní òbí lọ síwájú ló bá ń tà. Bàbá promo, ìgbìyànjú yóò ní ìjà sásán o. Bàbá yẹn tíráì fáwọn oníjà o. Ẹ pàtẹ́wọ́ fún wọn lọ́tọ̀. Wọ́n ti bá yà kí ló dé tí ẹ máa ń lo lọ́tọ̀ nìyí sá.
Lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá polówó tán, kò ní sí o, ó kàn ṣe bí ọ̀nà tó ní tọ́lọ̀ ń dá oníkálukú sí. Bọ̀ ẹ fi íńtánẹ́ẹ̀tì ilẹ̀ fáwa, ẹ tó bá fẹ́ ṣe wèrè ẹ dáwọ́ kojú ẹ̀. Ilé ńlá kò ní wọlẹ̀, ilé ńlá kò ní bàjẹ́. Bọ̀ mo ń sọ ilé frankly, ẹ má jẹ́ kó wà too serious. Abẹ̀rù díẹ̀ tó bá ti wà too serious jù, àwọn èèyàn ò like nǹkan tó wà too serious. A ti ṣe méjèèjì, a ti produce nǹkan tó wà meaningful kan lè kẹ́kọ̀ọ́. A sì ti ṣe wèrè, a ti wọn èyí tó gùdù, èyí tó bá wà wù kálukú òní yóò fọwọ́ mú. Mi ò tó gbáyìí ní ìyànjú o, bọ̀ mo kàn ń sọ pé kẹ́ ẹ lè fi kún ni o, ẹ má bínú.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá Aládùn fún ìyànjú ráńpẹ́. Ẹ̀yin bàbá bàbá, àwọn Gen Z, wọ́n láwọn fẹ́ wọlé tán ni o. Wọ́n dẹ̀ lẹ́pọ̀ àwọn fẹ́ gbé nǹkan jáde, àwọn fẹ́ gbé nǹkan wọn, kò yé mi nǹkan tó fẹ́ gbé nǹkan wọn kan o. Ẹ bá mi ẹ kí káàbọ̀ pẹ̀lú mi Alhaji Wale Lawal, bàbá promo, ìjọba mi kí wọ́n káàbọ̀, ẹ bá mi pa àtẹ́wọ́ fún wọn. You're welcome, sir. Also in our midst we have Mrs. Agboluade Bisi.
State tí a fi ń sọ Yorùbá pátápátá, ìpínlẹ̀ Èkó ni o, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o, ìpínlẹ̀ Ògùn ni o, ìpínlẹ̀ Ọ̀ṣun ni o, ìpínlẹ̀ Èkìtì ni o, ìpínlẹ̀ Oǹdó ni o, ìpínlẹ̀ Kogi ni o, ìpínlẹ̀ Kwara ní gbogbo ẹ̀ pátápátá láti máa ṣe àyẹ̀wò fún àwọn èèyàn. Àwọn tí wọ́n bá wá ṣe àṣeyege, gbogbo wọn la máa wá kó pátápátá wá sí ilé ńlá. Yéè ẹ̀kọ́ máa ṣe àwọn àsìkò díẹ̀ tí kálukú òfin máa fi ẹ̀bùn rẹ̀ hàn láti mẹ́rin tó bá yege. Àsìkò wọ́n tó báyìí o fún àtẹ̀wé àtọ̀dọ́ láti wá ṣàṣèṣe ẹ̀bùn tó níbi àkókò wa wà nínú ètò tòótọ́ tá à ń pè ní reality show. Ẹni tó bá gbé gbá orókè pátápátá ipò tó ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù lọ́nà 25 tẹ́yìn olóyìnbó ń pè ní ₦25 million àti sinimá tó tóbi tí ó sì ń lọ lọ́nà 3.
Ipò kejì 10 million, ipò kẹta 5 million, yàtọ̀ sí ogunlọ́gọ̀ ẹ̀ẹ́dùn tí àwọn ilé iṣẹ́ ńláńlá tó máa fi sọ́wọ́ sí ẹ. Kí ni tó ń gbà bí ẹ̀dá kan? Ètò wá tó kọ́ rẹ̀ sílẹ̀ pẹ̀lú 1,500 pé má jẹ́ kí ẹ̀bùn ẹ̀ tó parẹ́ mọ́ ẹ lára.
Ó jẹ́ yára kó o tètè kó lọ forúkọ lẹ̀ lórí ibo ayélujára wa.
Ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́ fún ọ. Báwo ni wájú bá mi pàtẹ́wọ́ fún ọ bí wọ́n ṣe ń bọ̀ wájú? Ẹ máa bọ̀ àà ẹ ń bọ̀ náà rí ẹ̀hẹ́ àà Mr. Taofik, kí ló dé tẹ́ tún fojú bá wọn lọ?
Àwọn tí trespass ni ìyàwó.
Kò tí ẹ yé mi gbọ́ báyìí o.
Ìyàwó ẹ̀gbọ́n mi wá lọ.
Ẹ káàárọ̀ sà. Èwo ni ẹ̀lẹ́ o?
Ṣé bá Bàbá pẹ̀lú pẹ̀.
Tí má ṣàfẹ́ tí. Excuse me, sir, this is an official gathering, please. If I wanna be touched, ẹ ṣàmù jẹ́ kí ègbó mi ọmọ lọ zigzag. Good afternoon, àbí good morning, everybody. My name is Bella Fowosere. Hello, sir. Ẹ súnmọ́ mi. Jìnnà sí mi. Mo kí gbogbo ẹ̀yin daddy mi. Àfojúbá ń gbó, mo mú máìkì lọ́wọ́. Ojú kọ̀ọ̀kọ̀rọ̀ wò mí o, mo sì ń gbáwẹ̀. Mo kí gbogbo ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy wa, my daddy. Ẹ kú jókòó sá. Àti sọ, fọ́kọ̀kọ̀ wà ń bí.
Bẹ́ẹ̀ni.
Fọ́kọ̀kọ̀, I like, I love you. Mo kí gbogbo yín bá tí mo kọ́kọ́ débì, mo tọ́ bá wò pé àwọn ojú wo là ń lọ meet pé àti wọ́n rí àwọn daddy mi nà. Bí n bá bú yẹn bí kò sí tí ọ̀sẹ̀ ló mo gbé mi. Bọ̀dà tún jẹ́ abóríṣàdé gbé fóònù rẹ̀ bí mo bu yín bí àbúgbé mi. Kò sí tí ọ̀sẹ̀ rẹ̀. So I'm so happy to be here. Inú mi dùn láti wà bí. Bó tẹ̀ jẹ́ pé ẹnìkan wà bí tẹ́ pé mi ò bá sọ̀rọ̀ nígbà tí mo dé inú ẹ̀ bí mi because kò sọ fún mi pé òun bọ̀ bí. So mo bá jà. Bọ̀ gbogbo ẹ̀yin tó kù, mo love yín, kò bá yín jà. Ṣé ẹ rí? Ta ló sọ? Ẹ́ Yìí bí nǹkan tí my brother sọ the other time, ẹ má bínú, òyìnbó mi pọ̀ gan. So nǹkan tí brother mi kan sọ pé ẹ má jẹ́ kó dry, kí ni yóò mọ̀ síṣẹ́ mọ̀.
Káàlọ́ mọ́ bí òṣìṣẹ́.
Ẹ mọ̀ pé wọ́n tẹ̀.
Kí ni táwọn ọmọ bó ṣe é ṣe?
So ẹ má jẹ́ kó wà bọ̀rọ̀, ẹ má jẹ́ kó dry. Ṣé ní tí o bá ti sí pé à ń ṣe bá àṣàwò àgẹ́ra wa lẹ́yìn etí jẹ, yóò mọ tú àwọn èèyàn. 45 days without phone, without pàwọn àpẹẹrẹ àṣẹ bákan náà mọ́ tọ́lúwa lòtò nílé ìyá nínú ilé wọn. Ẹ mọ̀ pé ńgbà míì ta òkè àwẹ̀ wà táwa bá mú fún débi kan níbo ọmọ gbẹgbẹ báyìí ni tí ọmọ ìdílé tí ọmọ padà. So ẹ jẹ́ kí ìyẹn wà ń bẹ̀ ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀gbà wẹ̀ eyín mẹ́kànlú lẹ́nu rẹ̀ fọ́kòkò mo fetí sí nípù.
Mo máa fẹ́ ti sí mọ́kàn ọmọ yìí.
Bọ̀dà wá lé mi ọ̀gbọ́n tí mò ń sọ ti wọn. Ṣé ẹ rí, ẹ jẹ́ kí ìyẹn wà ń bẹ̀. Do you understand? Wàtúlẹ̀ wà bí wọn dáhùn. Ẹ jẹ́ kí àwọn nǹkan kéékèèké wa ojú bá gbà mo parọ́ sàkárà orí ilẹ̀ tí fún mi fèsì. So ẹ jẹ́ káwọn nǹkan bẹ́ẹ̀ yẹn wà ń bẹ̀. Then logo yẹn ní tòótọ́, ẹ brọ́dà wa láti Ìlọrin, ẹ kú ìfi òye sí. Ẹ jẹ́ kí obìnrin wà ń bẹ̀. Ṣé nínú àwọn ọkùnrin kan bí àwọn obìnrin wà ń bẹ̀? Irú èyí tó yí ọmọọṣẹ́ mi tó lòun náà ń bọ̀ ń bẹ̀ wọn. Ẹ mọ̀ pa àwọn ìyá àgbàlagbà sí. Ẹ kó àwọn omidan báyìí sí àwọn ọkùnrin.
Ee.
Ní ìṣàwádà.
Òun náà ni mo sọ.
Ẹ kó àwọn èjìdé sí i. Ẹ fáwọn Olúwa láwọn fine boy nígbà tí wọn máa mọ̀ fọ́kòkò.
Ẹ
So ẹ kó àwọn ọkùnrin tó àwọn young young chaps, ṣé you understand?
Bí Tàfíkì.
Kó lè dùn fi mí bẹ́ẹ̀ o.
Ok.
So kó lè dùn mo kí.
Ká má mọ̀ mọ́ fọ́kọ̀kọ̀. Ká sì ní ẹ̀ wọ́n bá kú ni.
Irọ́ wa méjèèjì ò lè kó nígbà kan náà.
Ẹnì kan máa tọ́jú ọmọ ilé.
Ẹgbọ́n kí ẹgbọ́n sódà tí wọ́n kò lọ kémi náà tó lọ.
Kò dáa.
Ṣùgbọ́n tẹ́mi bá lọ tí wọ́n kò bá dúró ní wọ́n mọ̀ tọ́jú ọmọ. Ẹni ó sì lè gbowó wá.
Ó sì kúkú bá lè rẹ.
Ìṣẹ́wọ̀.
Ọdẹ abẹ́, ọdẹ abẹ́.
Ìṣẹ́wọ̀.
Ìṣe wọ̀.
Fún ọmọ sanwó ní obìnrin náà bẹ́ẹ̀ bá gba ká ó ti lò mí kú o.
Ọbẹ̀ yẹ̀ yà rẹ̀.
Lọ́ba ẹ̀ lóhùn ò ṣe mọ́ àlòkù lẹ́gbà padà. Ó ti dà. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí gbogbo wa jí kìrì sí program yẹn, kí ẹni tó jẹ́ ẹni tó dá program náà sílẹ̀ dẹ̀ ṣe normal, but ẹ jẹ́ kí gbogbo wa jí kìrì sí. It's going to be a nice one. Àtẹ́gbẹ́ pé tẹ́lómi bá padà gbọ́ ní 2-3 years to come, á máa dùn pé òun ò sí bẹ́ẹ̀ torí àwọn ilé tó ti lọ mi ìfẹ́ dárúkọ. Do you understand? So inú mi dùn láti wà bí, inú mi dẹ̀ dùn láti rí gbogbo ẹ̀yin tẹ́ wà bí. Mo gbàdúrà pé ayọ̀ tá a kúrò ní la máa bá lè padà o. Ẹ jọ sá, ẹ má fi fóònù yà mí, please. I don't like it. I do not like it, please. Tẹ́ bá ti ń pè àwọn èèyàn náà, sọ fún àwọn tẹ́ bá pè.
Àti ìtajà ẹ bá mi wáyé.
Èmi àti
Ẹ kì í sọ̀rọ̀.
So ẹ ṣé o, thank you so much, everybody. I love you all. My daddy Gboyega Lawal, I love you.
Gbogbo ẹ̀ lọ lọ́ọ̀fù rẹ̀ sọ̀rọ̀.
Normal love ni. Thank you so much, everybody. My name is Biola Fowosere once again. I'm single and searching.
Ẹ jọ̀ọ́, bá mi pàtẹ́ fún àǹtí Bíọ́lá Fowóṣeré. Ṣe single and searching torí ẹ̀ ní àjàpàdé tẹ̀ ṣe yá dáadáa. Ẹ bá mi yá dáadáa, send ẹ̀ síbi tó yẹ kẹ́ send ẹ̀ sí. That is good. Àwọn tó ní láti mọ̀ ní láti àwọn tuntun jábọ̀ yìí gbà ó bá tán. Alright, ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe àfihàn àwọn kọ̀ọ̀kan tí wọ́n tún wọlé dé. Ẹ kí káàbọ̀ pẹ̀lú mi pẹ̀lú àtẹ́wọ́ tó rinlẹ̀. Àjàdí Ẹbọnì, ẹ jọ̀ọ́ bá mi pa àtẹ́wọ́ fáwọn náà. Ṣé ilẹ̀ jẹ́ bọ́ni ẹ̀jẹ̀ dìde? Àwọn náà ẹ ṣe gan. Àjáwà òkè, ẹ káàbọ̀ sáàrin wa. Also, the representative of Success FM, I've actually mentioned their names, but I will do that once again. Please welcome Mr. Tunji Aborishade, Success FM. Ẹ jọ̀ọ́ bá mi pàtẹ́wọ́ fáwọn náà. Lẹ́yìn wọn, tẹ́ bá wo ẹ̀yìn wọn, tẹ́ bá wo ẹ̀yìn wọn, ẹ máa rí obìnrin kan tí wọ́n bóyá wọ́n tá ọ̀nà Success FM. Wọ́n dẹ̀ gbé mọ́tò wá, kí ló dé orí wọn wá brown? Alright, before I call for remarks from the guests, please welcome with me our father, Alhaji Gboyega Lawal, kí wọ́n máa bọ̀ níwájú. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ bá mi pàtẹ́wọ́ tó rí ilẹ̀ dáadáa.
Àwọn náà ní ó kan àbí méjì tí wọ́n fẹ́ bá wa sọ lórí ọ̀rọ̀ yìí. Ní ilé ńlá, ẹjọ́ bá mi pa àtẹ́wọ́ fún wọn bí wọ́n ṣe ń gun òkè bọ̀.
Ní orúkọ Olódùmarè, Ọlọ́run ọba tó ní gbogbo èdè, Ọlọ́run tó ní ohun tá à ń ṣe láyé lọ́wọ́, Ọlọ́run ìmọ̀, Ọlọ́run ẹ̀dọ̀ kí nìpín òye, Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ pé ilé ńlá dúró. Mo kí ẹ̀yin àgbààgbà tí Ọlọ́run yàn fẹ́ níwájú, wọ́n ti dárúkọ yín, tí èmi náà jẹ́ ọ̀kan nínú wọn, Alhaji Fọ́kòkò, Alhaji Abdulrasaq Sokoti, alágbẹ̀dẹ ọ̀run, mo kí yín púpọ̀ púpọ̀. Mo kí ẹ̀gbọ́n mi Káyọ̀dé Ọláìyá, bàbá Adẹ́rùpọ̀pọ̀, ẹ̀gbọ́n mi Abdulrasaq Òjòbá gbogbo, ẹ̀gbọ́n mi ni ọkàn wọ ṣáàtì ní ìtẹ́ bá ti pàdé wọn, ẹ̀ mọ̀ pé ìrìn wọn, ìwọṣọ wọn tàṣà, ẹ̀gbọ́n ni wọ́n jẹ́ nínú ìmọ̀ ní ààyè yẹn. Ẹ má bínú, ó fòkò ní òkè. Ẹ̀yin màmá wa tó wà ń bí, mo kí dókítà wa tí wọ́n jẹ́ ọ̀gá àgbà fún Àtìbà Adex, mo kí lọ́pọ̀lọpọ̀. Ìmọ̀ yín ò ní ṣègbè o. À ń wò yín, ojú ẹsẹ̀ yín ṣe é tọ̀, à ń tọ̀, ó dẹ̀ ń yẹ wa. Gbogbo ẹ̀yin tí a pè tó wá, mo kì í. Gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n nínú agbóhùnsáfẹ́fẹ́ tí ń dun ayé nú, Aládò lórúkọ rẹ̀, mo fi ọ̀dọ́ wa ni mo fi kí gbogbo yín. Lágbára Ọlọ́run, èyí tẹ́ sọ tẹ́ fi wọ ọgbà ẹ̀wọ̀n kò ní tẹnu yín jáde. Ayé ò ní gbá yín ní pàpọ̀ wọ sẹ́ẹ̀lì. Gbóyèga Lawal lórúkọ. And nígbà tí wọ́n ń pètè kínní yìí pẹ̀lú ìdùnnú àtayọ̀, òun ni mo fi gbà á, torí mo rí pé èròǹgbà àwọn ní àpòpọ̀ lórí ilé ńlá yìí. Ilé ńlá yìí dàbí odidi ilé tẹ́nì kọ̀ọ̀kan gbé. Nínú ilé kọ̀ọ̀kan tẹ́nì kọ̀ọ̀kan gbé, ìwà ẹnì kọ̀ọ̀kan nínú ilé kọ̀ọ̀kan tí wọ́n ti ń gbé láàyè kan tí wọ́n ti ń gbé pẹ̀lú àwọn kan nínú ilé tí wọ́n ń gbé níbì kan kò lè jọra wọn. Wọn bá bí wọn papọ̀, ẹni tó bá sì wà lóde kò lè máa tí wọ́n ń gbé yẹ̀wò ṣe ní yàrá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ilé ńlá ṣe rí. Ilé ńlá yìí wá dúró gẹ́gẹ́ bí ìgbédìde àṣà àtiṣe Yorùbá. Àwọn tí wọ́n ń ṣeré ẹ má pè wọ́n ní dẹ̀dẹ̀rẹ̀, ẹ má pè wọ́n ní akúrarí o. Gbogbo gbólóhùn tí aládùn sọ lẹ́ẹ̀kan yẹn, ó tọ́ ni, ṣùgbọ́n mi ò ní wí bó ṣe wí. Ọ̀nà àtọ̀dọ́ ló gbà wí, èmi á sọ ní ọ̀nà ti àgbà. Bí a bá gba nǹkan lọ́wọ́ wèrè, á ṣe bí wèrè. Bí wèrè bá rẹ́rìn, á rẹ́rìn. Tó bá ń sunkún, á bá sunkún láti gba kí n bẹ lọ́wọ́ ẹ̀. Èyí tẹ́ fi ń ṣàfiwé rẹ̀, bàbá tiẹ̀ ṣe bẹ́ẹ̀, kò ní kanlẹ̀kanlẹ̀ bẹ́ẹ̀, kò ní kanlẹ̀kanlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n a ní ṣàìfi díẹ̀ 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 kún ká má bàa máa tó gbé nígbà tá a bá wọṣẹ́ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ olùyòkó àgbà Fálétí Gbémi Fálétí. Ọpọlọ tí Ọlọ́run fún, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ó gbìyànjú lọ́pọ̀lọpọ̀. Ìgbìyànjú ẹ̀ ní yíyọ rẹ̀, òun náà ní arígbè yìí. Àwọn kan bẹ́ẹ̀ bí tàdá kọ ńgbà tí ẹ̀ ń sọ̀rọ̀ bóyá ó kọ tí wọ́n fún yín ni Baálẹ̀ Ọ̀lọ́kà, former director NOA, National Orientation Agency, now Baálẹ̀ Ọ̀lọ́kà ní ìlú Ìbàdàn. Ẹgbẹ́ ìdílé jẹ́ kí wọ́n rí ẹ̀ka bọ̀. Wọ́n wà pẹ̀lú wa Alhaji Mashood Ọlálẹ́yẹ. Bákan náà ni agriculturalist Báyọ̀ Sàngóbìyí, ẹ bá ń kọ́ ní àtọ àwọn ọmọ. Etí màá kàn sọ ni pé nínú ilé láì àwọn èèyàn máa ti débẹ̀, ṣùgbọ́n tí wọ́n fi máa ti débẹ̀ ní tí wọ́n bá kọ́kọ́ ń wò. Ṣùgbọ́n á gbà wá níyànjú àkọ́kọ́ jáde wa kọ́ máa ṣe mẹ̀lẹ̀mẹ̀lẹ̀.
Àkọ́kọ́ jáde wa wọ́n jẹ́ ní tí yọ jẹ́ ìwúrí fún àgbà, fún àwọn tó wù tí wọ́n fi ní ìwúrí láti kówó sílẹ̀ láti darapọ̀. Ká jẹ́ kí ìpolongo ẹ̀ kó rinlẹ̀ dòdò, torí ọ̀pọ̀lọpọ̀ wọn kékeré náà wì tó lè dàbí ti ẹnìkan níta rẹ̀ fẹ́ fà níbẹ̀ ni pé àwọn èèyàn ń pè wá ní wèrè, ṣùgbọ́n àwọn ò lè wú jáde. Eléyìí ni ó ṣe àfiwé àti ìfi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ àti ìfigagbága láti máa lébù tó wà nínú àwọn tí ń ṣe wọ́nranwọ́nran. Bí bàbá wa, ẹ̀gbọ́n wa, òjò bá gbogbo ẹ̀gbọ́n mi, tí wọ́n bá wà lórí stage, tí wọ́n bá ń ṣeré, àgbà ó sì máa wòye dà. Ọmọdé ni wọ́n, ṣùgbọ́n pé ẹ̀wù àgbà yẹn wọ̀, yóò máa wòye bí kẹ́yìn náà dàbí tiẹ̀. Bí bá ń sọ̀rọ̀, yóò wù bí kẹ́yìn sọ̀rọ̀ bí tiẹ̀. Bí bá ń jó, yóò wù bí kẹ́yìn jó bí tiẹ̀. Tí a bá fẹ́ máa gba àwọn èèyàn wọlé, ká má tó wo tó wọ́n nìkan, ká má wo tó wọ́n nìkan. Mo rò pé kí àyẹ̀wò àti àtúnyẹ̀wò kó wà nínú tí a máa gbé sórí afẹ́fẹ́. Nípa bẹ́ẹ̀, ilé ńlá ti dúró, ilé ńlá tí kálukú kọ́ tá à ń gbé, òun náà ní ilé ńlá. Ilé fọ́kọ̀kọ̀ ilé ńlá ni, ilé ìbásọ̀rọ̀ pé gàlà wà ilé ńlá ni, ilé Sokoti alágbẹ̀dẹ ọ̀run ilé ńlá ni. Àìwá gádà òde mẹ́tọ́ wọlé o. Ẹ dábàá, ẹ bá pàtẹ́wọ́ tó rinlẹ̀ báyìí o. Ẹ bá ń pa àtẹ́wọ́ tó rinlẹ̀ o. Ẹ bá ń pa àtẹ́wọ́ tó rinlẹ̀ o. Dr. Ambassador Alhaji Mubarak Zaid Oríyọmí Hamzat, ẹ bá fún ní àtẹ́wọ́ mi ìdúrà. Wọ́n kí àwọn èèyàn lọ́wọ́. Bí tẹ́ bá ti rí tó ti wọlé tó sì jókòó, dídùn náà ni ọ̀sán abẹ́ òṣò, dídùn lọ́sàn abẹ́ òṣò. Bí ọba jókòó, wọn ní kọ́ńtínú láti sọ̀rọ̀. Bí ọba jókòó, bí ọba sì jókòó, ẹ wá jókòó bí sà, ẹ wá jókòó bí sà. Wọ́n pè kankan ní orúkọ rẹ̀, èyí tí gbogbo ẹ̀yin tó wà mí ní láti gbàtà ti bẹ̀rẹ̀ gbèsè ayé fọ́kòkò Abdulrasaq, bàbá wa Adẹ́rùpọ̀kọ̀ Òjòpá gbogbo àti àwọn tí a tún mọ̀ gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀ nílẹ̀ yìí tó gbóná dandandan, àti ìforúkọ yín bí ìwà bàjẹ́ rí wàláyé tàláyé. Bíbẹ̀ ẹ̀kọ́ ẹ̀ ní láǹfààní àti dìde bẹ́ẹ̀ darapọ̀ mọ́ wa. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ òun ni ọmọ ìyá mi gbogbo ẹ̀wù yọjọ́ wò. Mo dẹ̀ nígbàgbọ́ kó tó gbà ó ti béèrè wò, ó yẹ̀ wò, kìí ṣe ti fáwọn nínú ọkàn àti ìwádìí pé kí lè lè àwọn onígbé dání. Ó rí i pé nǹkan tí ó ṣèso rẹ̀ tí ò ní bu kọjá ni pẹ̀lú àyè tọ́nà ọba mi bá mi gbé sí òun ní lọ́lẹ̀. Inú wa dùn láti rí láwùjọ wa. Ẹ bá fún ní àtẹwọ́ tó tún rìnlẹ̀ lẹ́ẹ̀kan sí. Nípa ọ̀pẹ́ kò jìnnà, èmi náà máa kọ ìwé pé ààyè tuntun mò ń fẹ́ níbẹ̀. Ẹ bá fún láti ọwọ́ kan sí. So ọ̀rọ̀ ilé ńlá nìyẹn tí mo ń sọ̀rọ̀ pé ilé ẹnì kọ̀ọ̀kan ilé ńlá ni n tó ń ṣe ń bẹ̀. Mo kí ọ̀rẹ́ mi, ọ̀gá wa, a bá ń sọ̀rọ̀ promo, ọ̀gá wa kí lọ́fíìsì ẹ̀sìn máa lọ kí láàfin bẹ́ẹ̀ bá débẹ̀, bàbá àgbàlagbà ọ̀dọ̀ balẹ̀ fọmọ. So a máa dọ̀bálẹ̀ fún ní gbàgede ayé ọlálẹ́wà wálé ìdílé kankan fẹ́lá àtẹwọ́ tó ń lẹ́pẹ́. Once again, my name is Pastor Gboyega Lawal, Àmọ̀tò ìdílé Yorùbá, Kájà.
Again, please welcome with me Dr. Alhaji Oriyomi Hamzat. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ọ lẹ́ẹ̀kan sí. You are welcome, sir. We want to quickly entertain remarks.
Aṣíwájú wa, ẹ̀yin aṣáájú wa nídìí iṣẹ́ amúlùúdùn, wípé Ọlọ́run á jẹ́ kí ẹ̀mí túbọ̀ gùn, á rí pẹ́ o. Oríyọmí Hamzat lórúkọ mi. Ilé ńlá, irú àkókò tí mo wà yìí, kò tiẹ̀ yẹ kí n lọ́wọ́ sí nǹkan báyìí rárá, nítorí pé ọwọ́ kún torí tá a tọ́nu ara wa bọ̀.
Odidi iṣẹ́ ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n gbé ilé ńlá dé ọ̀dọ̀ mi, ó jọ mí lójú. Àwọn tó gbé wá bá mi ṣe wàhálà díẹ̀, wọ́n dẹ̀ ṣe sùúrù tó pọ̀. Wọ́n fún mi láǹfààní láti kà á. Proposal àkọ́kọ́ jùnù, ẹlẹ́ẹ̀kejì omi dà sí, ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kẹta ni òkú òrìbí náà ti gbé fún mi tí mo fi make sure pé mo go through ẹ̀. Wọ́n á rí pé àǹfààní ńlá ló máa jẹ́ fún wa, fún àṣà àti ìṣe wa àti iṣẹ́ tí a gbé lọ́wọ́ tí a ṣe. Mo máa ń sọ̀rọ̀ fún àwọn èèyàn kan. N tó dùn mọ́ mi lójú nípa ilé ńlá ni pé àwa la gbé kalẹ̀ fúnra wa. Kì í ṣe wípé àwọn kan tí wọ́n mọ̀ pa iṣẹ́ wa náà tó fẹ́ lò wá ló ṣe máa ń ṣe. Tí àwọn gbogbo nǹkan tá à ń ṣe lénìí tí ò bá gba ọ̀dọ̀ ẹ̀yin eléré orí ìtàgé, ẹ̀jẹ̀ ìpè bẹ́ẹ̀, tí ò bá gbọ́dọ̀ ẹ̀yin eléré orí ìtàgé, yóò gbọ́dọ̀ àwa agbóhùnsáfẹ́fẹ́. Ṣùgbọ́n tó bá ti lò yín tán, tí wọ́n lo àwa náà tán, wọ́n dà wá lẹ̀ ni. Wọ́n ní jẹ́ ká mọ èrè tí wọ́n jẹ gan bó ṣe tó. Wọ́n á dọ́gbọ́n daṣọ bo ọ̀pọ̀lọpọ̀ kan ká má bàa béèrè sí i, ká tún lè rí wa lò lọ́jọ́ míì. Ó lọ́jọ́ míì tí wọ́n bá tún ní irú nǹkan bẹ́ẹ̀ tó fẹ́ ṣe, ká tó rántí pé à ń sẹ̀mí àbá ń ṣayé. Tí wọ́n bá pè wá gbà náà gan tó fún wa lówó kékeré, ẹni tí wọ́n pè inú wa tó lè máa bínú ẹni tí wọ́n pè, kó rò pé ẹni tí wọ́n pè yẹn gan ti ṣoríire, kó mọ̀ mọ̀ pé wọ́n kàn ló dànù ni. Ìgbà tí mo yẹ̀ wò dáadáa, mo rí pé àwa ojú tó pawó, àwa igba ẹni tí igba ojúmọ̀, iṣẹ́ wa kì í ṣe iṣẹ́ olówó, ṣùgbọ́n iṣẹ́ gbajúmọ̀ ni. Ṣùgbọ́n gbajúmọ̀ wa yẹn a kì í lò ó fúnra wa. Àwọn olówó yẹn táwọn gbajúmọ̀ làwa máa ń lo gbajúmọ̀ fún, wọn á rà á pẹ̀lú owó tíntìní, wọn á dẹ̀ gbé gbogbo èrè ẹ̀ lọ. Ìgbà tí mo rí pé àwa gangan la ní, inú mi dùn gan. Mo dẹ̀ sọ fún wọn pé fún ti àkọ́kọ́ yìí, màá fi ọwọ́ sí i. Ìgbà tí mo wá bọ́ sínú ẹ̀ tí mo yẹ̀ wò dáadáa, mo rí pé inú ta fẹ́ gbé lárugẹ ń bẹ̀ ní èdè wa, àṣà wa àti ìṣe wa. Mo rí pé ilé ńlá kì í ṣe ètò tí ó ń gbé oríyìn fún ìwà kò tọ́ láwùjọ, irú àwọn tí tá a fẹ́ ṣe ìfẹ́ jọ, ṣùgbọ́n àwa yọ aburú bẹ̀, ayọ́ kúrò. Mo wá rí pé àwọn tó gbé kalẹ̀, àwọn tí wọ́n sọ fún mi pé wọ́n wà bẹ́ẹ̀, àwọn náà mo ti rí ìjókòó yìí. Títa bá ti rí àwọn bàbá fọ́kòkò, àwọn bàbá jìnnàdù, àwọn bàbá adẹ́rùpọ̀kọ̀, àwọn bàbá mi tẹ́jọ́kọ̀ yìí àti bàbá tó léwájú ẹ̀yọ́ yẹ kéèyàn faramọ́, àbí tí ò bá nìkan ṣe lókù. Mo wá bá ìgbìmọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ rédíò Àgídìgbò sọ̀rọ̀. Lóòótọ́ làwa náà nílò owó, ṣùgbọ́n ọjà, I'm going to be a participant. And my establishment, my personal pages, my personal platform, my personal radio stations, my name and the name of my establishment is going to take part of Ilela 100%. As you are here, Agidigbo is covering this event live. Oriyomi Hamzat Live is covering it live. Tí mo bá calculate my platform papọ̀, tako gbogbo èèyàn tó wà bẹ̀, we have not less than 7 million subscribers. So I think with that, a lè push ẹ̀. Advice mo kàn fẹ́ fún wa ni pé níbẹ̀rẹ̀ báyìí, níta fẹ́ ṣe lè má dàbí tó nítumọ̀. Níta fẹ́ ṣe wọ́n lè má wà á tán tó bá ṣe fẹ́. Ṣùgbọ́n tá a bá ṣe àkọ́kọ́ tí èrè rẹ̀ ò bá tó nǹkan, wàhálà bẹ́ẹ̀ lè pọ̀. Ṣùgbọ́n gbogbo wàhálà tá a ti ṣe lákọ̀ọ́kọ́ yẹn, a ní padà bẹ̀ lẹ́lẹ́kejì. Èrè bẹ̀ yóò pọ̀ ju tàkọ́kọ́ lọ, ó dẹ̀ máa máa pọ̀ sí ní lágbára Ọlọ́run. Lórúkọ aláṣẹ ìgbìmọ̀ olùdarí iléeṣẹ́ Oríyọmí Hamzat Live, Oríyọmí Hamzat Rescue Mission, Agidigbo 88.7 FM, Nigeria, UK and United States of America, I am giving my word to be part of Ilela from beginning to the end. Thank you.
Thank you very much, sir. Please, can we appreciate it better than that?
Gẹ́gẹ́ bí àṣà wa nílẹ̀ Yorùbá, àwa náà ní ọtí wa nílẹ̀ Yorùbá bí ọtí kà àti ẹmu. Ṣé àyè ló wà fún?
A lè gbìyànjú.
A lè gbìyànjú tí àwọn tí àjọ ń ṣètò tán bá wò pé tó yẹ kó tẹ̀lé ká ṣe, a lè gbìyànjú àti ọba fẹ́ẹ́ fi gbàgbọ́ wọn lárugẹ láti pé díẹ̀ lọ.
Á wá tó olùkópa mélòó tí yóò wà nínú ilé ńlá lẹ́ẹ̀kan náà?
25 la fẹ́ fi bẹ̀rẹ̀.
Káàkiri gbogbo ilẹ̀ Yorùbá.
Káàrọ̀ òjìrè kóòtù òjìrè.
Thank you.
A lè máa yọ wọ́n bá dìsìlẹ̀ tó fà máa fẹ́ bẹ̀rẹ̀. A lè máa yọ wọ́n bí ẹyọ jìgá ní ẹyọ kọ̀ọ̀kan.
Nígbà wo ni ẹ wà tó máa yọ wọ́n ní ìbéèrè tí ẹ ti dáhùn sí?
Ókè, ìyẹn ìbéèrè kẹta. Tábà tó bá kọ́kọ́ wọlé bẹ́ẹ̀ yẹn, ẹ fi ẹ̀fẹ́ náà ara rẹ̀ fún ọ̀sẹ̀ 3. Àbá bí ọ̀sẹ̀ 3, tábà máa ṣe ọ̀sẹ̀, tábà máa ṣe ọ̀sẹ̀ kẹrin, á bẹ̀rẹ̀ sí yọ wọ́n àbọ̀sẹ̀ kẹta. Ẹ ṣé.
Ẹ ṣeun. Thank you, Mr. Taiwo.
Ẹ ṣeun gan, ìjọba mi pa àtẹ́wọ́ fún wọn. Ẹ bá mi kíkàbọ̀ pẹ̀lú mi.
A jí torí à ń sùn lọ́wọ́lọ́wọ́ nínú èdè Yorùbá o, à ń sùn lọ́wọ́lọ́wọ́. Èdè yìí lèmi ṣe ní Òtúfẹ̀ níbi ọdún mélòó kan sẹ́yìn. Èmi sì ní bàbá àṣàlẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ èdè Yorùbá ní gbogbo ilẹ̀ òjìrè. Ìyẹn ló mú mi inú mi dùn, ìyẹn ló mú ayọ̀ mi kún pé à délé bá wáyé àjígìrì, ó tiẹ̀ tún ṣeé ṣe ká tún lè irú ọrẹ ọ̀fẹ́ yìí, ká wá tún bẹ̀rẹ̀ sí máa wọ inú ilé àwọn ẹ̀kọ́ girama lọ. Kì í ṣe pé láti gbérú eléyìí lọ, ṣùgbọ́n láti wo kí la lè máa ṣe láti jẹ́ pé kí àwọn nǹkan tó jẹ mọ́ àṣà ìbáyé wa kí wọ́n má kú tán, torí wọ́n ti fẹ́ kú tán.